Mídàsì jẹ́ ọba tí ó jẹ́ olókìkí nínú ìtàn àkọọ́lẹ̀ ti Phrygia ní Asia kékeré. Ó ní agbára láti yí ohunkóhun tí ó fọwọ́kàn padà sí wúrà. Èyí ni à ń pè ní ìfọwọ́kàn wúrà tàbí ìfọwọ́kàn Mídàsì. Mídàsì yọ̀ nínú agbára rẹ̀. Ó fọwọ́kàn òkúta, ó sì yí padà sí wúrà. Ṣùgbọ́n láìpẹ́, ìgbéraga yìí ó yọrí sí ikú rẹ̀ nígbẹ̀yìn. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ ààyè tí a ti máa ń ṣe àfihàn agbára Ọlọ́run láti bí ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Olùgbaniníyànjú, Ọ̀mọ̀wé WF Kúmúyì, wọ́n jẹ́ ajínrere àgbáyé tí ìrírí wọn ti tó 50 ọdún, tí wọ́n sì ti ní ipa rere lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní gbogbo àgbáyé. Nínú ìṣẹ̀lẹ̀ òní, a ó kẹ́kọ̀ọ́ nípa ọba tí ó yàtọ̀, ọba gidi tí ó ṣetán, tí ó tóbi ju Mídàsì lọ, ẹni tí ó nífẹ̀ẹ́ àti àbójútó, tí ìfọwọ́kàn rẹ̀ nígbà gbogbo máa ń mú ìgbàlà, ìwòsàn àti agbára wá. Ìfọwọ́kàn láti ọ̀dọ̀ Jésù Kristi àti ikú ti yí padà sí ìyè. Tẹ́tí sí i báyìí kí o sì ní ìrírí ìfọwọ́kàn ìyípadà ìgbésí ayé náà.
Ẹnikẹ́ni tí Kristi bá fọwọ́ kàn, tí àìsàn kan bá wà níbẹ̀, orúkọ kórúkọ kí àìsàn náà lè máa jẹ́, àìsàn náà yóò pòórá lọ. Kánsà yóò pòórá lọ. Àrùn kíndìnrín yóò pòórá lọ. Àjàkálẹ̀ àrùn yóò pòórá lọ. Àwọn àìsàn ẹ̀tẹ̀ tí ò gbóògùn yóò pòórá lórúkọ Jésù. Àwọn àìsàn tí ń panirun yóò pòórá. Ojú rẹ tó fọ́ dájúdájú yóò là. Gbogbo ìdojúkọ Sátánì àti ìpọ́njú látọ̀dọ̀ Sátánì, gbogbo rẹ̀ yóò pòórá lọ. Ìwòsàn pátápátá, ìmúláradá pátápátá láti ọ̀dọ̀ ìfọwọ́kàn àtòkè wá. So múra sílẹ̀ báyìí. Mo ń bi ọ́ pé so múra tán. Jeremiah orí 17, 17, ẹsẹ̀ 14, 14. Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. O láti sọ fún Olúwa gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ náà ṣe wá tó sọ fún Olúwa, mo nílò ìwẹ̀nùmọ́, mo nílò pé kí a mú ẹ̀tẹ̀ yìí kúrò. O láti gbàdúrà bẹ́ẹ̀, wò mí sàn, Olúwa, èmi ó sàn, gbà mí là, èmi ó sì là, nítorí ìwọ ni ìyìn mi. Orí àdúrà méjì, àkọ́kọ́, gbà mí là, kò sí ìdíbọn o, gbà mí là, kò sí pà ń bo nǹkan kan mọ́lẹ̀, gbà mí là, kò sí wípé à ń fara pamọ́, gbà mí là, kò sí àgàbàgebè, gbà mí là. Lẹ́yìn náà ó tún wá sọ pé a ó sì gbà mí là. Lẹ́yìn náà, wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe tọ̀ ẹ́ wá, ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Kò sí aláìlera kan nínú gbogbo ẹ̀yà wọn. Lálẹ́ yìí, àìsàn rẹ a ó mú kúrò, àrùn rẹ a ó mú kúrò, nítorí wípé Ọlọ́run ó sì ń dáhùn àdúrà lónìí síbẹ̀. Níbikíbi tó bá wà, ìfọwọ́kàn àtòkè wá yìí yóò wà sórí ayé rẹ. Ìwòsàn pátápátá, ìwòsàn pátá láìṣẹ́kù, tí ò ní sí àmì àrùn náà tó ṣẹ́kù mọ́, yóò wà sórí ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àwọn kókó tí a rí dìmú nìwọ̀nyí. Ìkíní, ìfọwọ́kàn Jésù máa ń mú ìyípadà wá. Ìkejì, èṣù àti ààrùn yóò sá tí a bá pe orúkọ Jésù. Ìjọba Kristi kọjá ìjọba ayé lọ, àti pé a kò lè dojúkọ àwọn ẹ̀mí èṣù àti Sátánì láì ní ìgbàgbọ́ nínú Ọlọ́run lónìí. Ìkẹta, ìbéèrè ń yọrí sí ìgbàlà àti àbáyọ. Àdúrà òtítọ́ àti ìtara jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ Tí ó yọrí sí ìgbàlà àti ìwòsàn wa. Ìfọwọ́kàn Jésù ń yọrí sí ìmúláradá pípé, ṣùgbọ́n a gbọ́dọ̀ pe orúkọ Olúwa. Jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú olùṣọ́ àgùntàn bí wọ́n ṣe ń darí wa sí ọ̀nà ìmúpadàbọ̀sípò tí a ó fi ní ìrírí kíkún àti ìlera.
Jeremiah orí 30 ẹsẹ̀ 17, 30:17, nítorí èmi yóò dá ìlera rẹ padà. Bọ́yá olókun tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ò lè olókun mọ́. O nílera tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí o mọ tó ṣẹlẹ̀ báyìí. Àìsàn níyìn nínú ẹsẹ̀, nínú ọpọlọ, nǹkan kan ń rìn káàkiri ara rẹ. Èmi yóò dá ìlera rẹ padà. Ìmúbọ̀sípò, ìmúpadàbọ̀sípò, ìsọdọ̀tun, okun ọ̀tun, ìlera ọ̀tun yóò wà sórí rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Èmi yóò sì wo ọgbẹ́ rẹ sàn ní Olúwa wí. Èmi yóò wo ọgbẹ́ rẹ sàn. Ó ń bọ̀ lónìí. Jeremiah orí 33, 33 ẹsẹ̀ 3. Jeremiah orí 33, à ń wo ẹsẹ̀ 3, 33:3. Ohun tí ó sọ ní ẹsẹ̀ 3: ké pè mí. Adẹ́tẹ̀ yẹn wá, ó ké pè, ó túbá fún un, ó pè ní Olúwa, ó jọ̀wọ́ ìṣàkóso ayé rẹ̀ fún Olúwa. Olúwa ń sọ wípé kì í ṣe fún adẹ́tẹ̀ yìí nìkan, ṣùgbọ́n fún ọ. Ké pè mí, èmi ó sì dá ọ lóhùn. Ó ní tó bá ké pè, òun ó dá ẹ lóhùn. Òun fẹ́ ìgbàlà, yóò dá ọ lóhùn. Òun fẹ́ ìwòsàn, yóò dá ọ lóhùn. Òun fẹ́ ìdáǹdè, yóò dá ọ lóhùn. Òun wá ìgbé ayé mímọ́, yóò dá ọ lóhùn. Òun fẹ́ ìgbé ayé tó tọ́, yóò dá ọ lóhùn. Òun fẹ́ ìyípadà ayé rẹ, yóò dá ọ lóhùn. Òun fẹ́ ìgbé ayé tí ó ràn ẹ́ lọ́wọ́ láti dé ọ̀run rere nígbà tó bá dé, yóò fún ọ ní ìgbé ayé ti ọ̀run lálẹ́ yìí ní orúkọ Jésù. Ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Irú iṣẹ́ ìyanu tó o tí rí rí, tó o tí gbọ́ nípa rẹ̀ rí, yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ǹwọ́ wo ẹsẹ̀ 6, ní ẹsẹ̀ 6, wò ó, èmi yóò fi ọ̀já àti ògùn ìmúlára dì ọ́.
Bóyá ìlera rẹ ti kùnà, ìṣòwò rẹ ti bàjẹ́, bóyá o tiẹ̀ ti wá ìfọwọ́kàn ènìyàn tàbí ìfọwọ́kàn dókítà kan, tàbí pàápàá àwọn babaláwo kan ti kùnà. Jésù wa dára, ó wà níbí lónìí láti fọwọ́kàn ayé rẹ, láti fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun kí o lè ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Olùṣọ́-àgùntàn Kúmúyì wà níbí lónìí láti darí wa sí Kristi àti láti gbàdúrà fún gbogbo àwọn àìlera àti àìní wa gbogbo.
O ṣé Olúwa, agbára láti gbé ìgbé ayé ọ̀tun, Olúwa yóò fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí olùgbàlà àti Olúwa wa tó kú fún wa lórí igi àgbélébùú, àwa a gbàgbọ́ àwọn ìlérí tí ẹ ti fún wa pé ẹnikẹ́ni tó bá tọ̀ ẹ́ wá nínú ìrònúpìwàdà, ò ní ta onítọ̀hún nù rárá. À ń béèrè, Olúwa, pé àwọn tó ti wá wọ̀nyí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi lọ, ẹ mú ìdálẹ́bi ọkàn wọn kúrò, kí ẹ fún wọn ní agbára ti ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ọkàn wọn kúrò, kí ẹ fún wọn ní àlàáfíà nínú ọkàn, ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtijọ́ ní orúkọ Jésù. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, a mọ̀ pé o ti dáhùn. Jẹ́ kí wọ́n ní ìdánilójú ìgbàlà báyìí Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmì tó dára. Ẹ ké hallelujah. Ìjẹgàba wà lórí ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, lórí àìsàn, olúkúlùkù àìsàn, lórí ìpọ́njú Sátánì, gbogbo ìpọ́njú Sátánì. Bí a ṣe ń gbàdúrà báyìí, ní orúkọ Jésù, orúkọ tí ò lè kùnà láé, orúkọ yìí yóò fagilé gbogbo àìsàn kúrò nínú ayé rẹ. Ìwòsàn ó ń bọ̀ wá sọ́nà rẹ, ìdáǹdè ó ń bọ̀ wá sọ́nà rẹ, iṣẹ́ ìyanu ó ń bọ̀ wá sọ́nà rẹ. Àìsàn káìsàn tó wù kó o ní, àwọn tó wà níyìn àti àwọn tó ń tẹ́tí sí wa lórí rédíò, tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, níbikíbi, níbi gbogbo, agbára Olúwa yóò bá ọ pàdé níbi tí o wà níbẹ̀ yẹn. Nígbà tí a bá wá gbọ́ àmì tó gbẹ̀yìn, gbogbo ohun tó jẹ́ búburú, gbogbo àìsàn ó ń láti jáde kó nu ayé rẹ. Gbọ́wọ́ yẹn sókè, kó wá gbé ọwọ́ kejì síbi tí o ti ní wàhálà. Àìsàn yẹn, ìrora yẹn, ohunkóhun tó kò jẹ́, gbogbo rẹ̀ yóò pòórá lọ kó nu ayé rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí pé ohun tẹ́ ẹ lè ṣe àti tẹ́ ẹ ṣètò láti ṣe àti tó ti ṣèlérí pé ó ṣe, à ń béèrè Olúwa wípé ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan níyìn ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjàgàba yín hàn lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo nǹkan tó burú ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, níbi tí àìsàn bá wà, ìlera yóò dípò rẹ̀. Níbi tí ìpalára kan bá, ẹ mú àtúnṣe wá sí ẹ̀yàkẹ́yà ara wọn àti ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé kẹ́ ẹ lé ọwọ́ Sátánì kúrò nínú ayé àti ayé àti ara àti ẹbí kọ̀ọ̀kan tó wà ní lórúkọ Jésù. Níhìn àti lórí rédíò, nínú bí tẹlifíṣàn, níbikíbi, níbi gbogbo, lójú ẹ̀rọ ayélujára tí a ti ń gbọ́ báyìí, ẹ fagbára yín hàn, kẹ́ ẹ sì pa iṣẹ́ ìṣùrun. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́ wọ̀nyí, ẹ là wọ́n báyìí ní orúkọ Jésù. Àwọn tí ò lè sọ̀rọ̀, tí wọ́n lè gbọ́ràn, jẹ́ wọn ó gbọ́ràn kí wọ́n sì sọ̀rọ̀ lórúkọ Jésù. Àwọn tó yarọ tàbí wọ́n ní wàhálà nínú ẹsẹ̀ wọn láti lè rìn nínú ìrìn wọn, Olúwa, jẹ́ kí agbára rẹ kó dọ̀dọ̀ wọn, kó wò wọ́n sàn lórúkọ Jésù. Mo gbàdúrà pé gbogbo ohun tó bá wú, bóyá ti kánsà tàbí ohunkóhun, ẹ mú kúrò báyìí, ẹ mú wọn lára dá báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé wàhálà kí wàhálà tàbí ìrora tàbí àìsàn, orúkọ kórúkọ kó máa jẹ́, wọn ó tẹríba ní orúkọ Jésù. Ìjẹgàba kó wà níbi gbogbo, ìwòsàn níbi gbogbo báyìí, ìdáǹdè níbi gbogbo, iṣẹ́ ìyanu níbi gbogbo báyìí fún olúkúlùkù. Mo gbàdúrà lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, láàrin, níwájú, lẹ́yìn, níbi gbogbo, ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìwòsàn ìyanu yìí hàn báyìí. Ẹ ṣé Olúwa, torí pé a mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yí ara rẹ wò báyìí, tó wàá rí wípé iṣẹ́ ìyanu rẹ ti ìdáǹdè, ti ìwòsàn, ti ìjẹgàba ti wọlé bẹ́ẹ̀.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. A gbàgbọ́ wípé o ti jẹ́ alábùkún fún bí àwa náà ti rí ìbùkún Ọlọ́run gbà lónìí. A rọ̀ ọ́ wípé kí o kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa láti ṣalájọpín ẹ̀rí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Kàn sí wa lórí www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí rẹ. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Rántí Láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. A dúpẹ́ púpọ̀.